Hey, hey, ah, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn náà? Kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn? Kí ló máa ń ṣe ẹ̀yin tẹ́ máa ń gbé fake rumors yìí? Kí ló máa ń ṣe ẹ̀yin blogger fake yìí náà? Ẹ kàn máa dédé jí làárọ̀, ẹ ní mọ nǹkan tẹ́ ẹ kàn fẹ́ sọ mọ́, ẹ kàn máa wò pé ok, ẹ jẹ́ ká tún sọ báyìí kẹ́ ẹ tún lè fi convince àwọn èèyàn, àbí àwọn èèyàn náà wá tẹ̀lé yín lọ yìí. By the time tó wọ́n máa wá gbọ́ òtítọ́ ọ̀rọ̀, wá wò pé ah, àṣé nǹkan táwọn eléyìí ń sọ, àṣé irọ́ ni. Kí ló dé? Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ sọ pé àní rí justice for Mohbad, tí ẹ sọ pé àní rí justice for Mohbad, ẹ ní kú, ẹ ní rùn, ojú yín báyìí náà ló máa ṣe. Justice yẹn dẹ̀ máa wáyé. Ṣé bí bá ṣe ní kí Wùnmí kó lọ ṣe àyẹ̀wò ọmọ nìyẹn, tó kọ̀ tó lóun ò ní ṣe, ṣáṣírí òtù, àṣírí ti tú, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ́ẹ̀, àsìkò díẹ̀ ló kù, ẹ má worry. Àyẹ̀wò tí Mohbad yìí náà ó ń lọ lọ́wọ́, ó ń lọ lọ́wọ́. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé àwọn tó yẹ kán sponsor ẹ̀, wọ́n kọ̀, wọ́n náà wọn ò ní sponsor ẹ̀. Wọ́n ní bàbá Mohbad fún ara wọn nìkan lọ sponsor ẹ̀. Inú mi dẹ̀ dùn béèyàn kan ṣe dìde nìyẹn. Ó ní gbogbo owó tó bá fẹ́ ná, òun á gbélẹ̀. Ẹni ẹ dẹ̀ gbowó yẹn lẹ̀. Mi ò mọ̀ bóyá gbogbo yẹn mọ ẹni yẹn o, but mi ò ní sọ orúkọ ẹni yẹn torí àtún lè sọ, a lè dárúkọ ẹni yẹn tó ń sìn kó tún ní kẹ́ni yẹn fò kó níṣó. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá justice for Mohbad, nǹkan kan ò ní ṣe nìkan kan nu wa. Ojú wa báyìí ni justice yẹn ṣe máa wáyé. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró nídùú wípé justice yẹn ò ní wáyé, bákan náà nǹkan kan ò ní ṣẹ̀yìn náà, nǹkan kan ò ní ṣẹ̀yìn náà, torí pé kẹ́ ẹ lè fojú rí justice yẹn kó lè wáyé lójú yín, òun náà la ṣe ń gbàládùn pé nǹkan kò tún ní ṣẹ̀yìn náà. Gbogbo ọ̀nà tó bá wù yín kẹ́ máa gbà, ẹ máa máa bọ́ lọ́hùn bẹ̀. Ẹlẹ́dàá Mohbad ò ní sùn, ẹlẹ́dàá Mohbad ò dẹ̀ ní fún yín ṣe, ẹlẹ́dàá Mohbad ò ní gbà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ wípé ẹ fẹ́ kí justice yẹn wáyé, ẹlẹ́dàá Mohbad á bá yín jà, á torment yín, kò ní fún yín nísinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú tọrọ tẹ́ ẹ sọ, ẹlẹ́dàá Mohbad ò ní fún yín nísinmi. Ẹlẹ́dàá ọmọ yín ò sùn, ẹlẹ́dàá ò sùn àtọ́, kò dẹ̀ ní sùn until tí justice yẹn bá wáyé. Kò ní sùn o until tí justice yẹn tó bá wáyé, òun ló máa tó sùn. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀rù pé kò ní wáyé, ojú yín náà ló ṣe máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé rumors pé àyẹ̀wò Mohbad ti jáde, kò tí ì jáde o, kò tí ì jáde. Tó bá jáde, ẹ máa gbọ́ clean clear. Ṣé gbogbo àwọn tó ń gbé rumors yẹn, wọ́n kàn fi ń convince àwọn èèyàn ni, wọ́n fi ń convince àwọn èèyàn, wọ́n fi ń jẹ́ kó sú àwọn èèyàn, wọ́n fẹ́ fi jẹ́ kí àwọn èèyàn kọ́kàn tẹ̀ pé ẹ wo ibi tẹ́ bá fẹ́ tí kíní ìṣẹ̀kọ̀ tẹ̀ tí síbẹ̀ àti ẹ̀ ní interest mọ́. Irọ́ dẹ̀ ni. Gbogbo ọ̀nà tó bá wù yín kẹ́ gbà, gbogbo ọ̀nà tó bá wù yín kẹ́ gbà, tó bá tún dọ̀la, ẹ tún gbé rumors míì jáde. Àní gbà fún yín, àní gbà fún yín. Láìpẹ́ láì jìnnà, èsì máa jáde. Tẹ́sì bá dẹ̀ ti jáde, ojú ẹ̀yìn àṣebí wa hàn. Fẹ̀kàn tẹ́lẹ̀ àti mọbi tọ́rọ̀ ti wọ́ wá, fẹ̀kàn tẹ́lẹ̀ àti mọbi tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ wá, but a ní ká tẹ̀ lọ́rọ̀ òfin ni. Ṣe mọ̀ pé òfin orílẹ̀-èdè Nàìjà, suspect ò tí ì ṣe accused. Ó dìgbà tí ilé ẹjọ́ bá dá pé ó jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn ẹ́ ká tó sọ di accused. But àti rí, àti mọ̀ pé ẹni yìí accused ni, but àwa ń dúró de ìdájọ́. Ìdájọ́ dẹ̀ máa wáyé láìpẹ́ láì jìnnà. Bó bá wù yín, gbogbo ibi tó bá wù yín kẹ́ ẹ lọ, kẹ́ ẹ lọ bribe, kẹ́ ẹ lọ gbogbo àwọn èèyàn tẹ́ bá mọ̀ kẹ́ ẹ lọ lò, àfi táwọn tẹ́ ẹ bá mọ̀ yẹn tó bá ju Ọlọ́run lọ. But níwọ̀n ọba àgbà tí wọn ọba ti tó Ọlọ́run, mò ń bọ̀ wọ Ọlọ́run ni wọ́n ní kò yá lógún ọdún. But very soon, very soon, ìjọba, ẹni tó máa dá ẹjọ́ yẹn, ẹni tó máa dá ẹjọ́ yẹn, ẹ ní expect yẹ.
Ó lè má jẹ́ gbogbo àwọn tí wọ́n wà ní ìṣàjẹjọ́ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn náà máa ṣìdá ẹjọ́ yẹn. Tí àsìkò Ọlọ́run bá tó, a minute báyìí náà ni ọwọ́ aago máa yí ni. Tọ́wọ́ aago bá dẹ̀ ti yí, ó ti parí, no going back. Ó kàn máa jẹ́ surprise fún everybody ni, torí pé kí ni? Tí ó bá jẹ́ pé ìlú wa yẹn náà tó jẹ́ pé àtẹ̀lófin mọ́, àtẹ̀lófin mọ́, kò yẹ kí ọ̀rọ̀ justice for Mohbad yìí kó tiẹ̀ waste time tó báyìí. Kò yẹ kó waste time tó báyìí àtọ́. Àìmọye cases tí Nàìjà ti ṣe sẹ́yìn tó yẹ pé irú ẹ̀sùn apààyàn báyìí náà ni, tí wọn ò dẹ̀ waste time lórí ẹ̀, tó ń waste time lórí àtọ́. Èmi ò tiẹ̀ take wọn ní one month, èmi ò take wọn ju 2 months lọ, judgement ti wáyé. But why títí Mohbad ṣe wá rí báyìí? Ṣé torí yí pé ibi tó kángun sí alágbára ni? Alágbára ayé nìkan ni wọ́n o, ò lágbára tọ́lọ́hun o. Rántí pé Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀, rántí pé Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀. Tí àsìkò bá tó, àsìkò tí ì tó ni, máa yọ̀, máa jẹ́ kó máa mú kó máa yọ̀. Tásìkò bá tó, wàá rí bí idán báyìí ló máa rí lójú yín, bí idán, bí idán, bí miracle ló máa rí lójú yín. Ẹ máa rò pé, ah, so a jẹ́ pé ìjọba tiẹ̀ sì lè ṣe nǹkan báyìí láti jọjọ́ yìí, òun ni wọ́n ṣe. Ẹ má worry, àsìkò máa tó tó. Gbogbo fake rumors tó ń gbé yẹn, ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ̀ ń dúró fún justice for Mohbad, gbogbo ẹ̀yin ọmọ Naija, ẹ má listen sí wọn o, ẹ má listen sí wọn. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jọ, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ jọ, tó lọ́tọ̀ lọ́hùn, mo fẹ́ kí fídíò yìí go viral, kí àwọn tó ti ń gbọ́ fake rumors kọ́ lè mọ̀ wípé kò tí ì ṣẹlẹ̀, kò tí ì jáde. Ó dẹ̀ máa tó jáde very soon, ó máa tó jáde. Ojú àwọn àṣebí máa hàn. Ẹ má worry, ojú àwọn àṣebí máa hàn. Bó bá pẹ́, bó bá já, ojú àṣebí máa hàn. Wọ́n fẹ́, wọ́n kọ̀, àṣírí kọ̀ọ̀kan wọn ó máa tú. Ẹ ló lè fẹ́ mi, mo kàn ní kí n kàn sáré wá jẹ́ kẹ́ mọ̀ ni pé result ò tí ì jáde o. Gbogbo fake rumors tẹ́ bá ń gbọ́, ẹ má listen sí. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Ẹ ṣe gbẹ̀yìn olólùfẹ́ mi, iná ò ní tọ́wọ́ yín, ọwọ́ yóò ní kọ́sàlẹ̀ àpò. Èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV, kẹ́ ẹ dẹ̀ bá mi tẹ like, kẹ́ ẹ dẹ̀ comment. Ire o, thank you very much.